Ìfẹ́ nìfẹ́ yẹlé, èkùrọ́ lalábàákú ẹ̀wà, òjòjò ìfẹ́ ní í ṣe Àyànlọ́lá tó fi kọrin ìfẹ́ sétí Monílọ́lá. Àṣé bó ṣe ń ṣe é gun Elijah ní ṣọ̀rẹ́ Jìnẹ́ẹ̀tì. Ọmọ wọn lọ́yọ̀ọ́ ilé òṣè méní méjì jíjó ìfẹ́ ló ní mùkúlùmù kẹ́ńkẹ́. Eré ìfẹ́ yìí dorí kò dorí, ó yọrí sígbéyàwó alárinrin. Gbọ̀ngbọ́n kan sí lọ́jọ́ náà tẹ̀gàn ní ẹ̀. Òní là ń ṣèrántí àṣeyẹ ìgbéyàwó. Olúwafúnkẹ́ ló fi ṣe ìwé rán mi, èmi kí mo ránra mi. Ó ní ń wú ewì tí gbòǹgbò tí gbòǹgbò orí ọlọ́kọ̀ tó wà ń wáyé. Ipa wọn lórí òun ò láfiwé, akitiyan wọn lórí ìgbéyàwó òun ò láfijọ. Èyí ló fa sábàbí ewì ẹ̀mí ìmoore iṣẹ́ t'Olúwafúnkẹ́ fi ráyọ̀ fi onígègé ewì. Ó ní wúrà tí ò ṣe fowó rà ní ìyá wa Jìnẹ́ẹ̀tì, dígí oníyebíye ni bàbá wa Elijah. Kíkú má pa wọ́n láìpẹ́ ọjọ́ ló ń gbà á ládùúrà kan tó ń lè jọ láìfẹ́ lóní yùngbàyùngbà. Òní ló pé ọdún 27 ìrántí àṣeyẹ ìgbéyàwó olóyìnbó ń pè ní 27th years anniversary tíná ìfẹ́ tí ń jó sókè láìrelẹ̀ rí. Aya Elijah ti bísun bíwálẹ̀ nílé ọkọ. Àwọn ọmọ olóríire ni mò ń wí. Bàbá Olúwa ṣeun tọmọdé pò gíga. Ìyá Olúwafúnkẹ́ ṣàbíamọ dójú àmì. Bọ́ọ̀mù òjọ ṣòkòtò yóò kúkú jọ kíjìpá. Olúwabùkọ́lá jọ màmá ẹ̀ ká má purọ́. Aya Ayọ̀túndé gbà á ládùúrà kẹ́ pẹ́pẹ́pẹ́ tí ń pẹ́. Kíná ìfẹ́ yín tí ń jò má ṣe kú láéláé, kí ẹ fẹ̀yìntì jẹ́ wọn mọ́. Ó kí yín fún ìrántí àṣeyẹ ìgbéyàwó èyí tó pọ́dún 27 lónìí. Ẹ̀yin lẹ́ ń yọ ayọ̀ ìfẹ́ ọlọ́dún gbọọrọ. Ẹ̀ ń ṣe àjọyọ̀ iná ìfẹ́ láéláé. Kílédùà ò ní jójó bàìbàì. Happy 27th years wedding anniversary.